Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yes, good day everybody watching all over the world. This is Face TV Africa. Nǹkan tá a máa sọ lénìí òun ni ká kọ́kọ́ congratulate MC Olúọmọ because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, Musiliu Akínsànyà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ nǹkan tó ń wọ́n because of, firstly, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́ ló yan MC Olúọmọ. We supposed to all know that. Yes, influence ẹ lè wà ń bẹ̀, fine, but àwọn South West tó jẹ́ chairman ní South West ní NURTW ni wọ́n appoint ẹ as fún president. And mo máa ń wà wọ́n dà bí àwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ MC Olúọmọ pé kò kàwé, kò kàwé, kò kàwé. Kí ni nǹkan tí wọ́n ń pè ní education? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n kàn máa ń believe pé education ni pé káwọn èèyàn kàn lọ sí school. Tó bá ti lọ sí school, tó bá ti gbọ́yìnbó, ó ti kàwé. Àìmọye èèyàn tó lọ school, tó kàwé, tó brilliant, tí ò ní wisdom, tí ò ní ọgbọ́n àti òye. Ó jẹ́ brilliant, ó jẹ́ mọ, ó jẹ́ kàwé, ó jẹ́ lè sọ òyìnbó dáadáa. Nǹkan tí wọ́n ń pè ní education, ó ju kéèyàn lọ sí school lọ. Bí MC Olúọmọ ṣe wà yẹn, bó ṣe di president tó di yẹn, ó fight dé position yẹn ni. Tí wọ́n èèyàn bá mọ history MC Olúọmọ, wọ́n á mọ̀ pé àti conductor ló ti bẹ̀rẹ̀. So èèyàn tó understand bí wọ́n ṣe ń ṣe conductor, ẹ lè fẹ́ máa sọ wípé òkè, ṣé bọ́ ṣe yẹ kó máa ṣe transport ní Nàìjíríà nìyẹn? I'm not disputing that, but bí wọ́n ṣe ń ṣe tóun kọ lọ́wọ́ àwọn tó kọ lọ́wọ́ ẹ̀ láti fi dé position tó dé, òun lèmi ń sọ. And meanwhile, this is the guy tó dé NURTW ní Lagos State, tó jẹ́ rebrand, tó restructure àwọn nǹkan kan níbẹ̀. So ẹ rí i pé òun náà ń try láti infuse a lot of things sínú NURTW tó máa lè fi wà well modernized. So táwọn èèyàn bá wá ń pariwo, "Tinubu ó ti fẹ́ bà politics jẹ́, ó ti fẹ́ gbọ́n, ó ti fẹ́ gbẹ́mí sọlọ́mọ sí Àbújá," ẹ má jẹ́ ká máa yí bẹ́ẹ̀ máa sọ̀rọ̀. Iṣẹ́ ẹ̀ ló gbé dé position tó dé yẹn. Iṣẹ́ ló gbé dé position tó gbé yẹn. Ẹ̀yin jẹ́jẹ́ ń sọ wípé kò kàwé, kò kàwé, MC Olúọmọ kàwé ju most of you lọ in that area ni mo ń sọ o. Ní area profession tó wà yẹn, ó lójú èèyàn tó lè beat ẹ̀ torí pé ó ti understand ẹ̀, ó ti ṣe training several times. Àìmọye èèyàn tó kàwé, tó gba master nínú agric, tó yẹ pé àgbẹ̀ lásán máa beat ẹ̀ nínú a lot of things because of the experience tí wọ́n ti ní. Èèyàn tó bá jẹ́ àwọn bàbá àgbẹ̀ yẹn tó wà lábúlé yẹn, wọ́n máa train èèyàn tó ṣẹ̀ jáde as master ni. The only thing ni pé wọ́n á gbóyìnbó jùlọ, and that is language. Àwa la understand the language at education. Ṣé ó dàbí mechanic nsìn kẹlẹ́yìn tó lọ kàwé, tó lọ ka mechanic engineering àbí kíníkan kíníkan, tó wá wá bá mechanic engineering yàtọ̀ sóríṣiríṣi ẹ̀hẹ́, kó yẹ kí mechanic ọ̀hún mọ́tò mechanic gangan ni. Ẹni tó lọ train, tó lọ ṣe ní school, àtẹni tó lọ fún practical for 7 years, tó yẹ pé tó bá kàn start mọ́tò, tó bá kàn start mọ́tò, ó máa sọ fún yín àwọn nǹkan kan tó ṣe yàtọ̀ sí nǹkan tó máa ṣe gbé engine sínú ẹ̀ láti mọ nǹkan tó bàjẹ́ nínú ẹ̀. They are different. Education ni. So MC Olúọmọ ti ní understanding nípa profession tó wà yẹn already, so ó wà educated nínú profession ẹ̀. Ó lè má understand òyìnbó, it's not a crime. A máa ń sọ fún wa, èèyàn lè sọ òyìnbó míì pé ẹ̀ṣẹ̀ ni. Dandan ni kéèyàn sọ òyìnbó ni. Ok, mo fẹ́ bèrè, àwọn German nísìnyí, ṣé òyìnbó ló ń sọ ló fi grow ni? Àwọn China, ṣé òyìnbó ló ń sọ tó fi grow ni? No. Ẹ̀rí àwọn Chinese ẹ̀ pé wọ́n wá sí Nàìjíríà mi báyìí, wọ́n á jẹ́ beat, wọ́n á jẹ́ àwọn tí wọ́n gba PhD gan wà lábẹ́ wọn gbà mí nípa construction of roads. So area tó ń wà yẹn is well educated, so ó deserve láti dé president tó dé yẹn. Èèyàn tó ti bẹ̀rẹ̀ láti ọmọdún mélòó, bíi 6 years láti conductor. Aṣẹ́ yìí náà lè gbàdúrà kẹwàá ní profession kan, kọ́lọ́run jẹ́ máa gbé yín ga, kẹjẹ máa sọ wípé torí pé ẹnìkan, èèyàn kan lọ́lọ́run máa lò fẹ́ nìkan náà láti grow now. Èèyàn kan náà lọ́lọ́run máa lò fẹ́ èèyàn kan láti grow. So to me, what MC Olúọmọ in position tí wọ́n fún yẹn, ó deserve ẹ̀.
Tó bá ti ní another place tó tún lè gbé lọ, ó tún deserve it. So for those people saying that he's not an educated person, MC Oluomo is an educated person. Ó understand ó mọ business tó ń ṣe gangan. So ìwọ tó bá kàwé, tó lọ sí school, tó kàwé, ó ṣe máa ṣe training transport lábẹ́ MC Olúọmọ ni. Ìwọ lè understand àwọn terminologies kankan, kó jẹ́ pé Yorùbá lòun fi understand ẹ̀, kó òun má mọ̀ ní English. Tẹ́ bá jọ jókòó, tẹ́ bá jọ ń sọ, wàá kọ́ a lot of ẹ̀kọ́ nípa profession yẹn lọ́dọ̀ ẹ̀. Nǹkan tó ń kàn fẹ́ kọ́ lọ́dọ̀ títí ẹ, òun lọ́wọ́n terminologies àti bóyá àwọn language tí àwọn diaspora ń pè àbí tí àwọn the other country ń pè. So for the fact that pé Ọlọ́run fi sí position yẹn ò túmọ̀ sí pé position tó dé yẹn, Tinubu nìkan ló kàn gbé síbẹ̀. Tinubu kọ́ ló gbé débẹ̀, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ó understand, ó kẹ́kọ̀ọ́ nípa kinní yẹn dé position yẹn ni. Àìmọye èèyàn tó wà well educated tó ń ṣiṣẹ́ lọ́ndà ẹ̀. Mi ò sọ wípé bóyá kò lè ṣe àwọn àṣìṣe kankan gẹ́gẹ́ bí ẹni tó kàwé o, mi ò sọ bẹ́ẹ̀, but this is the person táwa everybody ń rí pé ó ń gbìyànjú láti make sure pé òun náà mú western education wọnú profession yẹn, tajẹ̀ ń rí lára wọn. Ẹ wo bó ṣe ń múra náà. Ṣé èèyàn máa rí MC Olúọmọ yẹn á ní thug ni? Tẹ́lẹ̀ àwọn thug ló ń ṣe kí ló kẹ̀. Ẹ wo most of àwọn tó wà lẹ́yìn wọn sì, wọ́n ti fún wọn ní orientation láti jẹ́ kẹ́ mọ̀ pé ẹ ní láti ṣe thug before kẹ́ tó ṣe NURTW, before kẹ́ tó ṣe ní mọ́tò. Òun náà ti lọ sí America, ó ti lọ sí London, ó ti lọ wo bó ṣe ń ṣe transport ńbẹ, ó ti lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ṣé èèyàn tó jẹ́ wípé òun àtàwọn ọmọ ẹ̀ àti Georgia governor wọ́n jọ wà papọ̀, wọ́n jọ ya picture, tó ti train ọmọdé level yẹn, lẹ́wọ́n sọ pé kò kàwé? To me, èmi rí yẹn gẹ́gẹ́ bí, mo rí gẹ́gẹ́ bí pé ìlara lèmi count yẹn sí. Ẹ fi politics lẹ̀, politics ẹ politics lágbẹ́ sẹ́yìn ẹ. Ẹ̀yin ilẹ̀ ẹ fẹ́ ṣe politics, òun jẹ́ ní interest nínú politics. Ó mọ̀ pé politics yẹn lè gbé òun débi tó ń lọ. Bí mi náà ṣe wà ẹ́, tí n bá ń wá position kan, tí n bá jẹ́ pé ibi tí n bá lè join ní campus yìí, ó máa gbé mi débẹ̀. Ó yẹn ń ṣe crime. Tí wọn náà bá fẹ́ ṣe, kó bọ́ síbẹ̀ náà. Mo hate kéèyàn máa downgrade èèyàn torí pé ẹnìkan jù yín lọ. MC Olúọmọ, ó kàwé nípa profession ẹ̀, ó mọ̀ ìwé. Education náà ni kí èèyàn mọ nǹkan tó area tó wà yẹn, kó mọ̀ dáadáa. Operation tí wọ́n ń ṣe ń sìn, àwọn bàbá wa ń ṣe operation láyé ọjọ́ òun náà. Ṣé torí pé wọn ò gbọ́ òyìnbó sí kò túmọ̀ sí pé wọn ò lè ṣe? Wọ́n ṣà ń ṣe operation, wọ́n ṣà wà succeed at that time. Ó jẹ́ ní bọ́ ṣe ń ṣe ń gbà yẹn, ó ní bọ́ ṣe ń lara wọn, tọ́jà máa là, tọ́jà máa mú dọ̀tí tó wà níbẹ̀ tó máa mú jáde. Ṣé yẹn ń ṣe education ni? Ṣebí torí pé àwa ò improve nínú nǹkan tá a fẹ́ ṣe ni. The only thing ní pé ká kọ̀ base lórí nǹkan táwọn òyìnbó bá mú wá fún wa àbí nǹkan táwọn Saudi bá mú wá fún wa nìkan là á kọ̀ fẹ́ believe lé lórí. A fẹ́ develop tiwa, a fẹ́ understand pé ibi tá ti wá lélẹ́yìí. So inú ń bí mi pẹ̀lú gbogbo àwọn tó ń ṣe program pé ẹ̀ẹ́nà tó kàwé ní Tinubu fi ṣe president. Ó kàwé, kò kàwé, lójú ti tèmi, ó wà educated nínú profession tí wọ́n fi jẹ́. Ó mọ̀ nípa ẹ̀. Èèyàn tó ti wà lẹ́nu iṣẹ́ yẹn for the past 30 years, ẹ wá ń sọ pé ìyẹn ò ní experience tó, ìyẹn ò kàwé nípa kinní yẹn tó. Ah, to me, we are just deceiving ourselves in this country. Nǹkan tó ń pè ní education ṣe pé kéèyàn lọ sí school lọ kọ́ lọ gbọ́yìnbó, no. And that is the reason why àwọn tó jẹ́ communicator gan apá gan, sometimes you will wàá lọ read mass communication ní school, wàá jáde, bóyá o ṣe master, o ṣe gbogbo ẹ̀. Wọ́n tó ẹ̀rọ yẹn máa ń sọ wípé àwọn tó jáde ní polytechnic, wọ́n máa ń gùn jù àwọn tó jáde ní university lọ, because àwọn polytechnic yẹn wọ́n máa lọ ṣe IT àti CWS ní TV station láti understand. Tí wọ́n bá jẹ́ lọ ṣe, wọn ò lè good tó àwọn tó ń ṣe, wọn lè good tó wọn. Even kó jẹ́ civil engineer, kó ka gbogbo ẹ̀ ní school, èèyàn tó ti bẹ̀rẹ̀, tó mú lọ, tó kàwé, tó kàwọn kan, tó ti bẹ̀rẹ̀ láti kékeré, tó ti mọ̀ mọ̀, tó ti bí ó lo 10 years, 20 years níbẹ̀, àtẹni tó ṣẹ̀ lọ kàwé, ó máa bà lábẹ́ ẹ̀ ní láti gba training. In time of training ni mo ń sọ o, mi sọ in time of education o, education English àbí kìíní o, no.
But ẹni náà bá mọ̀ nǹkan tó ń ṣe bí MC Olúọmọ yìí at the high place. So to me, MC Olúọmọ, ó wà educated ní profession ẹ̀, ó jẹ́ ní understanding ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kò kàwé, ẹ̀yin wọn kàn fi kíní kan jẹ́ ni, you are just saying rubbish. I won't say much than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.